Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn káàkiri àgbáyé. Lónìí lórí ètò GCK ojoojúmọ́, à ń wo ìgbàgbọ́, àfọkàntán àti ìfọ̀kànbalẹ̀ tí a ní nínú Olúwa wa. Lọ́pọ̀ ìgbà ni a máa ń rí ìṣòro wa ju Ọlọ́run lọ. A kùnà láti rí títóbi agbára Ọlọ́run àti ohun tí ó lè ṣe. Báwo ni a ṣe fẹ́ ní òye ìgbàgbọ́? Jẹ́ ká tẹ́tí sí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ òtítọ́.
Ẹ wo Lúùkù orí 15, Lúùkù orí 15 ẹsẹ̀ 18, Lúùkù orí 15 ẹsẹ̀ 18. Ọkùnrin yẹn wípé, èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ. Bàbá rẹ̀ wà níbẹ̀ ní gbogbo ìgbà. Ó sì kún fún ìfẹ́, ó kún fún àánú, ó kún fún ìkáàánú. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti ní iwájú rẹ. Wo ẹsẹ̀ 19. Èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Ẹlẹ́ṣẹ̀ kò yẹ láti pè ní ọmọ Ọlọ́run. Alágbèrè kò yẹ, onípanṣágà kò yẹ, ẹni tí ń ta tẹ́tẹ́ kiri kò yẹ, olè kò yẹ, ẹni tó ń jà, ẹni tó ní ipá, oníjàgídíjàgé èèyàn kò yẹ ní ẹni tí àbá máa pè, ẹni tí ó ń ba ẹlòmíràn jẹ́. Àmọ́ àwọn èèyàn yìí wọ́n á wá, wọ́n á wí pé ọlọ́rọ̀ ni mí, mo ní kinní, mo ti bí ni mo jẹ́, mo jẹ́ tọ̀hún, mo ní ti bí, mo ní tọ̀hún. Eyín ò lè fún yàn nígbàlà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá, tí wọ́n wá lóye pé gbogbo èèyàn ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run, wọ́n sì mọ̀ wípé ní ojú Ọlọ́run, ìwé ẹ̀kọ́ téèyàn kà kò mú yàn yẹ. Gbogbo èèyàn ni ó ti ṣẹ̀, tí ó sì gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin onínàkúnà. Ó ní èmi kò sì yẹ lé ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Fi mí ṣe ọ̀kan, ṣe fi mí ṣe bí ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Wo ẹsẹ̀ 20, ó sì dìde. Èrè tí mo fi sọ fún yín láti bẹ̀rẹ̀ nìyẹn wípé o gbọ́dọ̀ wá, o sì gbọ́dọ̀ dìde, o sì gbọ́dọ̀ wá. Kò tó láti wípé n ó wá. Jẹ́ kó jẹ́ n tó gba kánjúkánjú, kó o sì gbégbèsè lé lórí, kó o sì dìde. Kì í ṣe wípé mo ní ìfẹ́ láti wá, mo ní ìrògbà, ṣùgbọ́n ó ní ìṣe tó ti ìrònúpìwàdà rẹ̀ lẹ́yìn, ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Bí o ṣe ń dìde, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ yóò dáríjì ọ́ lórúkọ Jésù. Ṣùgbọ́n nígbà tí ó wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, bàbá rẹ̀ rí i, àánú ṣe é, àánú, àánú, ó sì sáré, ó sì rọ̀ ọmọ ní ọrùn, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Yóò gbà padà wá sí ilé, yóò gbà ọ́ padà sínú ìjọba Ọlọ́run. Nígbà tó bá sì gbà ọ́ là, yóò yí ayé rẹ padà. Wo ẹsẹ̀ 21. Ọmọ náà sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti ní iwájú rẹ. Èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́. Ní ẹsẹ̀ 22, ṣùgbọ́n bàbá náà wí fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé, ẹ mú ààyò aṣọ wá kánkán, kí ẹ sì, Olúwa yóò pààrọ̀ aṣọ ẹ̀mí rẹ, yóò wé ọ́ mọ́ lálẹ́ yìí. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo sì di tuntun. Nígbà tí ẹnìkan bá ti wá sọ́dọ̀ Olúwa ní tòótọ́, tí Olúwa sì ṣàánú fún un, ìkáàánú yìí, àánú yìí yóò mú ìyípadà ọkàn wá. Ṣùgbọ́n tó ń jalè tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tó sọ wípé òun náwó òun sókè, tó tún tẹ̀síwájú nínú olè jíjà, rárá o, irú ẹni bẹ́ẹ̀ yóò tí ì tọ́ àánú Olúwa wò. Kò Kò sí àánú, kò sí ìgbàlà. Ẹnìkan jẹ́ ẹni tó wà nínú àwọn ẹgbẹ́ olè jíjà. Ó wá ní mo ti nawọ́ mi sókè, nítorí náà mo ti fàyè mi f'Olúwa. Síbẹ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jìmọ̀jọ́ digunjalè, ó tún padà lọ bá wọn. Ìyẹn kò tí ì sí ìyípadà ìsọdọ̀tun, kò tí ì ṣẹlẹ̀. Nígbà tí Ọlọ́run tó bá fọwọ́ kàn lálẹ́ yìí, ẹgbẹ́kẹ́gbẹ́ yóò pòórá, ìmọtípara yóò pòórá, ìmú sìgá mímu, sìgá lásán mímu yóò kúrò, igbó mímu yóò kúrò nínú ayé rẹ. Ohun gbogbo yóò dọ̀tun lórúkọ Jésù. Ìgbé ayé ọ̀tun, ìmúra ọ̀tun, ìfarahàn ọ̀tun, ìgbé ayé ìhùwàsí ẹ̀dá ọ̀tun yóò wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Nígbà náà ó wí pé ẹ mú ààyò aṣọ wá kánkán kí ẹ sì fi wọ̀ ọ́, ẹ sì fi òrùka bọ̀ ọ́ lọ́wọ́ àti bàtà sí ẹsẹ̀ rẹ̀. Ó wí pé ẹ sì mú ẹgbọrọ màálù àbọ́pa wá kí ẹ sì pa, kí a sì máa jẹ, kí a sì máa ṣe àríyá. Ayọ̀ ń bẹ ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà. Ní ẹsẹ̀ 24, nítorí ọmọ mi yìí ti kú kú. Mo rò pọ́kàn lọ sí ilẹ̀ òkèèrè ni. Ó ti kúrò lọ́dọ̀ bàbá tí ń bẹ lọ́run, ó ti kú. Ìyapa kúrò lọ́dọ̀ ẹlẹ́dàá ó mú ikú tẹ̀mí wá. Ó kú nínú ẹ̀ṣẹ̀ àti àìṣedéédéé nítorí pé òun gbé nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìgbé ayé ọ̀tun yóò dé, ìyè ayérayé yóò dé, ìgbé ayé ti ọ̀run yóò dé sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ó ti kú, ó sì tún yè. Ó mú láàrin ẹlẹ́ṣẹ̀ àti onígbàgbọ́. Ìyàtọ̀ wà láàrin ikú àti ìyè. Nígbà tó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ọmọ onínàkúnà, ọmọbìnrin onínàkúnà, apadà sẹ́yìn onínàkúnà, tó ń jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀, tó ń gbé nínú ayé, ó kú. Ṣùgbọ́n nísìsiyìí tó tọ̀ bàbá tí ń bẹ lọ́run wá, tí ìyípadà sì ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ báyìí, ó wá di ẹni tó yè, wá yè. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú ìyè wá sínú ayé rẹ. Oore Ọlọ́run yóò wá sínú ayé rẹ, sínú ayé rẹ lórúkọ Jésù. Ó sì ti nù, a sì rí i. Jésù wí pé òun wá láti wá àwọn tí ó nù, tí ó nù, tí ó kú àti àwọn tí ó nù. Kristi wá láti wá wọn. Ọ̀run yóò sì rí ìwọ lálẹ́ yìí. Ìgbàlà yóò rí ọ. Ìgbé ayé ọ̀tun yóò rí ọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe àríyá lálẹ́ yìí. Ọ̀run yóò yọ̀ nítorí rẹ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí ìfẹ́ Ọlọ́run bá wá sínú ayé rẹ, nígbà tó bá sàn wọnú ayé rẹ nítorí tìrẹ, ọ̀run yóò yọ̀.
Látinú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán, a kò ní ṣàìrí àwọn kókó díẹ̀ mú jáde. Àkọ́kọ́ nínú rẹ̀, ìgbàgbọ́ mú agbára wá. Inú ayé yìí ó kún fún onírúurú hílàhílo tá à ń dojú kọ. Látinú ìbáṣepọ̀ sí iṣẹ́, látinú àìsàn sí àìlówó lọ́wọ́ àti onírúurú ohun tó rọ̀ mọ́. Ibo làbá ti bẹ̀rẹ̀ láti kojú àwọn ìṣòro wọ̀nyí? Kí ni àwọn tá a máa lò gẹ́gẹ́ bí ohun àlùmọ́ọ́nì láti bá àwọn ìṣòro wọ̀nyí pàdé? Àkọ́kọ́, à á wo ọ̀nà tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ń gbà láti kojú àwọn ìṣòro wọ̀nyí. Bí a bá ṣàìsàn, à á kàn sí dókítà tàbáwọn oníṣègùn. Nígbà tí ọkọ̀ wa bá ní ìṣòro kan tàbí òmíì, à á kọjú sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí ń tọ́kọ̀ ṣe. Bí egboro tí ń gbómi wa bá ní ìṣòro kan tàbí òmíì, a nílò láti kàn sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní ẹ̀ka ti ẹ̀rọ omi. A wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí láti gba ọgbọ́n kún ọgbọ́n wa.
Nítorí pé kò síyàn kan tí gbọ́n tán. A gbọ́dọ̀ mọ̀ bí a ti súnmọ́ ara wa kí a sì gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn tí ó mọ̀ jù wá lọ láti dojúkọ àwọn ìṣòro tó bá wù tí à ń là kọjá. Èyí gan ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló sì mú ọ̀nà àbáyọ fún onírúurú ìṣòro wa.
Ìkejì, a fi ìdí ìgbàgbọ́ múlẹ̀ nínú ìmúwásójúṣe. Tí a bá ní ìgbàgbọ́ nínú ohun kan tàbí ẹnì kan, eléyìí gbọ́dọ̀ fìdí múlẹ̀ nípasẹ̀ ohun tí a bá lè ṣe. Àbí ẹ́ńjìnì ọkọ̀ daṣẹ́ sílẹ̀, ẹni tí ó tún ṣe ní táyà ló ń sọkọ̀ rẹ̀. Ṣé tó bá ra táyà sọ́kọ̀ lè ṣiṣẹ́? Ẹ́ ṣòkòtò ọ̀balẹ̀, àní àgbà ẹlẹ́gbẹ̀ẹ́. Ṣé tá a bá jìn láyà sọ́ka ni? Ẹ́ńjìnì ọkọ̀ rẹ ló nílò, kì í ṣe táyà. Ṣùgbọ́n tí mẹkáníìkì bá wí fún ọ pé ẹ́ńjìnì lọkọ̀ rẹ nílò, tí o sì gbé ẹ́ńjìnì sí, lọkọ̀ bá ṣiṣẹ́, ó tún ní ìgbàgbọ́ àti ìfọkàntán ohun tí mẹkáníìkì yìí bá sọ lọ́jọ́ mìíràn, torí pé ó bá ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ leléyìí.
Ìkẹta, ìgbàgbọ́ wa sọlẹ̀ nínú Olúwa. Ìgbàgbọ́ kò kàn dúró lórí òfegè, ṣùgbọ́n ó gbọ́dọ̀ dúró lórí ẹnìkan. Ta ni ìwọ yóò gbàgbọ́? Ní ti atọ́kọ̀ṣe tá a sọ, òye ohun tó yẹ fún ṣíṣe lè má yé ọ, ṣùgbọ́n ó ṣe àmúlò ìmọ̀ràn àti àwọn ohun tó yẹ kó o ṣe. Bí o kò bá tilẹ̀ mọ àwọn ohun tó yẹ kó o ṣe, o kàn ṣáà gba atọ́kọ̀ṣe gbọ́ láti yanjú ìṣòro tí ọkọ̀ rẹ ní. Lọ́nà kan náà, a kò lè lóye ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká wa. A lè má mọ ohun gbogbo tí ń bẹ ní àyíká, ṣùgbọ́n a lè gba Olúwa gbọ́ láti yanjú gbogbo àwọn ìṣòro wa torí tó wí pé fún ènìyàn ni èyí ṣòro, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìrètí Mátíù orí 19 ẹsẹ̀ 26, 19:26. A ní Ọlọ́run tó ní gbogbo agbára tó sì mọ ohun gbogbo. Èyí túmọ̀ sí pé ó lè ṣe ohun tó ju ti ẹ̀dá lọ, ó lè ṣiṣẹ́ ìyanu, ó lè ṣí gbogbo ohun tí a sé, ó tayọ òye àti okun ẹ̀dá. Ìdí rẹ̀ rèé o tá a fi gbọ́dọ̀ gbà á gbọ́.
Mo gbàgbọ́ ó ti ṣíṣe ṣe ní orúkọ Jésù. Lórí kókó wípé o gbàgbọ́, lórí kókó wípé o mọ̀ wípé Kristi yóò ṣe é, ó sì lè ṣe ohun gbogbo nínú ayé rẹ.
Ọ̀pọ̀ ló ń bá ìgbàgbọ́ yìí wàyà àjà. Ó ò gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run torí ò rí àánú àtorí ọ̀fẹ́ rẹ̀ gbà rí. Ò ń gbẹ́kẹ̀lé ọgbọ́n àti agbára rẹ̀. Gbà á gbọ́ kí o gbẹ́kẹ̀lé e lónìí.
Olùṣọ́-àgùntàn Kúmúyì ń bọ̀ ní ìsinsìnyí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Gba ẹ̀bùn ọ̀fẹ́ Olúwa tó mú ayé ọ̀tun wá ní ìsinsìnyí.
Ó fi ọkàn rẹ fún Olúwa, fún Jésù Kristi nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò sọ ayé rẹ di ọ̀tun. Bó o bá fi ọkàn rẹ nísinsìnyí fún un láti jẹ́ kí ó ṣe kó ní ìfọwọ́kàn ìsọdọ̀tun, nawọ́ rẹ sókè níbikíbi tí o bá wà. Nawọ́ rẹ sókè níbikíbi tó bá wà. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ nawọ́ yẹn sókè, ẹ nawọ́ yẹn sókè. Yóò ṣe é nísinsìnyí, yóò ṣe é lójú ẹsẹ̀ ní wàràǹṣeṣà, yóò ṣe é ní wákàtí yìí, níṣẹ́jú yìí, lọ́gán tó bá ké pe orúkọ Olúwa. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ kó o yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀, kó o ní Olúwa, mo tọrọ àforíjì fún gbogbo ìgbé ayé àtẹ̀yìnwá, mo tọrọ àforíjì fún ìwà ibi àtẹ̀yìnwá. Olúwa, wá nísìnyìí, mo wá nísìnyìí. Èrèdí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò ṣe, yóò ṣe lójú ẹsẹ̀. Kọ́nà kó bùkún fún yín. Bẹ̀sì nawọ́ yẹn sókè, ẹ sọ fún nísìnyìí, Olúwa, mo jẹ́ tìrẹ báyìí, ìwọ nìkan ni mo jẹ́ tirẹ̀. Mi ì jẹ́ ti Sátánì mọ́, mi ò jẹ́ ti àwọn olubi ayé mọ́, mo jẹ́ ti ẹ ìwọ nìkan. Yí ọkàn mi padà, yí ayé mi padà, mo ní fi ìgbàlà fún ọkàn mi. Olúwa, mo dúpẹ́ torí pé ẹ ti ṣe é. Nítorí pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa nítòótọ́ tó sọ fún pé Olúwa, mo dúpẹ́, mo ti béèrè, mo ti rí gbà, mo mọ̀, Wípé o ti ṣe é. N ó gbàdúrà pẹ̀lú yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti túbá, tí wọ́n ti fi ọkàn wọn fún yín, Olúwa, ẹ dáríjì wọn ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí àìlérí yín, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò. Ẹ kọ ẹ̀ṣẹ̀ wọn dà sínú òkun ìgbàgbé, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjì ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà pé ìdánilójú tó ṣe sàn án kó jẹ́ tiwọn báyìí. Òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì tí wọ́n jẹ́ kí ọkùnrin ọ̀tún, obìnrin ọ̀tún, ọ̀dọ́mọkùnrin ọ̀tún, ọ̀dọ́mọbìnrin ọ̀tún, kí wọ́n ní ìgbàlà Olúwa nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ ṣeun Olúwa, tó mọ̀ pé ti dáhùn, mo mọ̀ pé ẹ ti ṣe é, a gbàgbọ́ pé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí, ó wí pé iye àwọn tó bá wò ó, tí wọ́n bá wo ejò amúbí ojo idẹ yẹn, yóò gba ìmúláradá. Jésù Kristi òun sì ní ejò náà. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbàanì, yóò ṣẹlẹ̀ sí ọ nísinsìnyí. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú rẹ̀ bá fọ́, nígbà tó bá gbọ́ àmì tó kẹ́yìn, ìfọ́jú yẹn ó gbọ́dọ̀ là. Tó o bá yarọ, ohunkóhun tó kó ṣẹlẹ̀ sí kókósẹ̀ rẹ tó wà nílẹ̀ nísinsìnyí, tó bá wá gbàgbọ́ nínú orúkọ yìí, ìmúláradá, ìdáǹdè, ìwòsàn àti àwọn ìbùkún tó kù tó nílò, gbogbo rẹ̀ yóò wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta ni yóò jẹ́rìí? Na ọwọ́ yẹn sókè, kó o sì fi ìkejì lébi tí ìṣòro bá wà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ fún ìdánilójú tẹ̀tí fífún wa. Olúwa, ẹ ṣeun nítorí ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú tá a ní wípé tá a bá gbójú sókè wo Jésù, tá a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùdáǹdè wa, a mọ̀ wípé ẹ ó ṣiṣẹ́ ìwòsàn fún àwọn tó nílò ìwòsàn. Nítorí náà, ẹ fi ọwọ́ kan olúkúlùkù nísinsìnyí, ká ẹ fún wọn ní iṣẹ́ ìyanu ti ìdáǹdè tí wọ́n nílò lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́ yẹn, mo gbàdúrà pé kí wọ́n là nísinsìnyí lórúkọ Jésù. Etí tí ò gbọ́ràn kó là, kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn báyìí. Ohun tó wú, ohunkóhun nínú àgọ́ ara rẹ kó jò, kí ara wíwú yẹn kó lọ sílẹ̀ báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tó ò lè gbé mì tàbí ohunkóhun tó kò wà níbẹ̀ kó jáde kúrò nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ti inú, ìrora níbikíbi, mo gbàdúrà pé kí ọwọ́ Olúwa kó kàn yín nísinsìnyí, kó gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí àwọn èèyàn yín béèrè fún níbí lọ́hùn yẹn, níbikíbi, níbi tí wọ́n ti so papọ̀, níbi gbogbo táwọn èèyàn ti péjọpọ̀, àwọn tí wọ́n sì wà so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, ẹ fa agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì tú olúkúlùkù sílẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìmùsùn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ṣe máa ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí ìmúṣẹ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun, Olúwa, ẹ ṣeun, ẹ ti ṣe é, Olúwa ti ṣe é, ó ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. Ó sì dá wa lójú wípé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà.
Bí ẹ bá ní ẹ̀rí kan tàbí òmíì, pàápàá jùlọ bóyá ẹ fi ayé yín fún Kristi nínú ìdáhùn sí ìpè pẹpẹ tí ẹ ní àǹfààní àti kópa nínú rẹ̀, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa láti lè ṣe àjọpín ẹ̀rí yín pẹ̀lú wa.
Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín àti ìrírí yín lórí àwọn ìgbaniníyànjú yìí. A fẹ́ láti gbọ́ látọ̀dọ̀ yín. A sì fẹ́ kí ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídí ọ̀run kí ó jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.